Ẹran tó dùn ní kódà ó dùn jẹran ẹdìyẹ lọ. Ọjà tẹ́ wà yìí, orúkọ ẹ̀ ní Àgbàláta International Market, Badagry. Ejò à ń sìn ni, ó tún jẹ́ òòṣà kan fún wa nílùú yìí tó yẹ pé àwa ìdílé kan à kì í jẹ. Àmọ́ bá ṣe ń sin ẹja àrọ̀ bíi pond, àwọn ìgbésẹ̀ tá a tún gbé, a tún yẹ̀ wò, a tún rí i pé ejò méjì tá a bá fi akọ àtabo síra wọn, wọ́n tún ń bímọ, wọ́n ń bímọ, wọ́n ń pọ̀ sí i. À ń sìn bá ṣe ń sin ẹja àrọ̀ ni. Tá a bá dẹ̀ ti sìn, à ń yan, àwa tà. Wọ́n ń wá láti ìlú òkè, Ìbàdàn, ìlú Ògbómọ̀ṣọ́, nǹkan kan tó ti wá ń rà á. Nínú ejò yìí tó wúlò pọ̀ nù ẹ̀, ọ̀rá nú ẹ̀, a tún ń tà á lọ́tọ̀ torí tí a fi ń to egungun, a fi ń para, tó yẹ pé tó bá jẹ́ àgbàlagbà tó ti ń rẹ̀, tẹ́ bá fi wọ́ ara fún wọn, egungun á tò. Ejò dùn gan. Tẹ́ bá fi dín ata ráìsì àbí tẹ́ bá fi ṣe ẹ̀gúsí, ẹ̀ pákú nìyẹn. Ẹran ejò, ẹran tó dùn ní kódà ó dùn jẹran ẹdìyẹ lọ. Ejò tá à ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, ejò mọ́nàmọ́ná ni, kò lóró burúkú kan nú. Àti gé orí ẹ̀, àti gé irú ẹ̀, orí ẹ̀ gan àti irú ẹ̀, àṣẹ àwọn àgbàlagbà tún ń lò ó. Obìnrin fẹ́ bímọ, wọ́n fi ń gún ọṣẹ fún obìnrin. Ara ọmọ fẹ́ le, ọmọ fẹ́ tètè rìn, wọ́n tún fi ń gún ọṣẹ tí wọ́n á wẹ̀ fún ọmọ tó yẹ pé kọ́ńkọ́ń ni, olóyún gan pọ́ńkọ́ń ni. Bó poro lejò ń bò họ, tẹ́jọ́ bá fẹ́ pààrọ̀ aṣọ ẹ̀, á bò tán torítorí ni. Tó bá fi ṣọṣẹ fáláboyún, táláboyún wẹ̀, ó fẹ́ bímọ ń lè bọ rúùmù báyìí, poro ni, kò sí operation. Ejò wúlò gidi gan. Ìjọba ń yọ wá lẹ́nu pé alọ́ ń kó nu gbó ni, pé ìwúlò ejò wà nu gbó pé ní tó ń ṣe eléyìí. Àlọ́ kó nu gbó, àlọ́ kó nínú gbó, à ń sìn ni, a dẹ̀ ń yan fúnra wa.